من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن السعادة في الصيام، إن السعادة في الصيام. يا صاحب الخير خذ كلامي، إن السعادة في الصيام. طهر جناءك بالصيام، صيته أفضل المقام. فاخشى الإله كذلك الشكر لفله دم مع السلام. رتل منازلنا بفكر لأنه أبلغ الكلام. رمضان قد جاءنا فصموا ودم بذكر وبالقيام. إن السعادات في الصيام، إن السعادات في الصيام. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ fẹ́sìn tí wọ́n ti lọ, láwọn tá a mọ̀ àti àwọn tá a mọ̀, Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ wọn. Àwọn tí wọ́n ń jíṣẹ́ ẹ̀sìn lọ́wọ́lọ́wọ́, láwọn tá a mọ̀ àti àwọn tí a mọ̀, Ọlọ́run má ṣe bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, kí ó bá ṣe àlékún gbígbàdúrà fún wọn àti àlékún àsọbádé àti ẹ̀mí gígùn àti àlàáfíà tí ó nara tán. Ọlọ́run má ṣe bá wa ṣe fún wọn. Bàbá wa àgbà Fadilatu Sheikh Muhammadu Thauban bon Adam Abdullahi Abdulbaki Al-Ilori, Ọlọ́run má ṣe bá wa ṣe àlékún àdúrótì fún wọn. Naam, Ojútólé TV, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Olùgbọ̀wọ́ ètò náà, Alhaji wa Ìjìrẹ́, Ọlọ́run má fi yín sílẹ̀, má dá yín láàmú, àti gbogbo àwọn elétò lápapọ̀. Naam, kí ni nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò ní ọ̀sán yìí? Òun náà ni súnánù sọ́ọ̀mù wa àdàbùhù. So súnà tí ń bẹ fún ààwẹ̀ àti àwọn ẹ̀kọ́ tí ń bẹ fún un. So a wá lọ sí ojúpọ̀nà méjì péré níbẹ̀. Àkọ́kọ́ òun náà ni asahur, asahur, jíjẹ sàárì. Tá a wá pé àwọn nǹkan kan ń bẹ tó já sí pé ní a kì í kíyèsí, ó sì yẹ kí a máa kíyèsí lára àwọn nǹkan tí ó máa jẹ́ kí ààwẹ̀ wa lálàáfíà nìyẹn. So àkọ́kọ́ ńbẹ̀ òun náà ni asahur, sàárì ní jíjẹ. Sàárì ṣe pàtàkì, ó ṣe kókó. Ká má rò wípé èmi sangun, mo ní agbára, tí n bá jẹ sàhúr mo lè máa gbààwẹ̀ lọ tí nǹkan kan ò sì ní ṣe mí. So súnà Nábì ni tó tún wá jẹ́ nǹkan tó já sí pé ní a ṣe ní dandan wípé a gbọ́dọ̀ ṣe. Kì í ṣe pé tá a bá jẹ sàhúr wípé a ní lè gbààwẹ̀ o, a lè gbààwẹ̀, àmọ́ a ṣe ní dandan wípé ká jẹ, kódà kó má ju dàbídùn lọ, ká jẹ, kódà kó má ju ẹ̀fà féré omi, ká gbìyànjú ká ṣe kíni, ká mú. So láti fi tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So a máa lọ sínú àdísù Anas bun Malik léyìí tó sọ fún wa báyìí pé qala nabiyyu sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ wípé tasaharu fa inna fi sahuri barakatan. Ànábì sọ pé tasaharu, ẹ máa jẹ sàárì, fa inna fi sahuri barakatan, nítorí pé jíjẹ sàárì yẹn àlùbáríkà ń bẹ ńbẹ̀. Ẹ wò nǹkan. So Ọlọ́run ló mọ tí ó fi sí ìmáa jẹ sàhúrù yẹn kánábì tó sọ wípé ní o fa inna fi sahuri barakatan, jíjẹ sàhúrù yẹn o, àlùbáríkà ń ṣe kíní, ó ń bẹ ńbẹ̀. Ká tún máa lọ síbi ẹgbàá wa Amru bun As léyìí tí òun gbà wá tó sọ qala qala Rasulullah sallallahu alayhi wa sallam faslu ma bayna siyamina wa siyami ahlil kitabi aklatu sahari.
Ó ní n tí ó ṣe ìyàtọ̀ láàárín ààwẹ̀ wa, ìyẹn àwa ààwẹ̀ àwa mùsùlùmí, so sí ààwẹ̀ àwọn tí a fún ní tírà tí ń ṣe àwọn Jew, àwọn Nàsárà. So n tí ó ṣe ìyàtọ̀ láàárín ààwẹ̀ àwa méjèèjì, òun náà ni aklatu sahari, jíjẹ sàárì táwa ń ṣe kíni o, tá à ń jẹ sàúrù. Àwọn ò kí ń jẹ sàúrù bí àwa ti ń ṣe kíni o, bá a ti ń jẹ sàúrù. So n tí ó ṣe ìyàtọ̀ láàárín ẹ̀, òun náà ni sàárì wa ní ti jíjẹ. Tá a bá kójọ pọ̀ níjàmọ́ nísìn tó wá di pé à bá sọ pé a fẹ́ gbààwẹ̀, ó ní bọ́n tí máa ń gba àwẹ̀ títí wọn táwọn sì máa gbààwẹ̀ wọn lọ. Ṣùgbọ́n tó wá ti ń di pé àmọ́ fẹ́ jí fún sáàrì, wọ́n ti mọ̀ pé mùsùlùmí ni ẹni yìí. Ẹ jẹ́ á tún wá lọ síbi àdísù Abu Huraira níbi tí wọ́n ti sọ wípé ní naima sahurul mu'mini àtàmùrù. Ó sọ pé naima sahuru al-mu'mini, so pé mọ́dàlá sàárì so tí mùmìnì tí ó jẹ. Kí nìkan náà? Òun náà ni àtàmùrù, ẹni tó bá fi dàbídùn tó bá fi jẹ sàárì, ó gbayì fún mọ́dàlá sàárì mùmìnì yẹn. So kí ni nǹkan tá a fẹ́ mú lẹ́kọ̀ọ́ bí báyìí ni pé jíjẹ sàúrù ò kí ń ṣe pé ká wá jẹ́ kíkùn wá lé gbọ́ngàndán débi pé èèyàn ò ní lè wá dìde ńlẹ̀, èèyàn ò ní lè ṣe nǹkan míì pé mo fẹ́ jẹ́ káwẹ̀ yẹn má bàa ṣe kí ni, kó má bàa gbómi rárá o. So kéèyàn jẹ́ níwọ̀ntúnwọ̀nsì, so òun nìkan tí wọ́n gbà lérò níbi bẹ̀. Then tá a bá tún fẹ́ túnu náà, ká má túnu pé mo gbọ́dọ̀ pa oúnjẹ ọ̀sán àti ìtalẹ́ papọ̀, mo gbọ́dọ̀ jẹ́ kí n yó bákan rárá. Ká jẹ́ ní kí ni o, ká jẹ́ níwọ̀ntúnwọ̀nsì. So ká jẹ́ níwọ̀ntúnwọ̀nsì léyìí tó jẹ́ pé ní kò ní ṣe kí ni o, kò ní pa wá lára. Tá a bá jẹ́ níwọ̀ntúnwọ̀nsì gan, á rí i pé ara wa yóò ṣe kí ni, yóò fúyẹ́, ara wa yóò fúyẹ́. Ká tún lọ síbi hadithu Abdullahi bun Amr bun As léyìí tó sọ pé tasaharu wàlá obìjú àtìmọ́ìn. Ó ní òjíṣẹ́ ńlá Ànábì sọ pé tasaharu, ẹ máa jẹ sàúr, wàlá obìjú àtìmọ́ìn, kódà kó má ju ẹ̀fà fèrè omi. Kéèyàn ṣe kí ni, kéèyàn make sure pé èèyàn mú. So téèyàn bá mú, èèyàn ṣe kí ni o, èèyàn ti jẹ sàúrù ni. Nítorí pé kì í ṣe gbogbo everybody ní sàúrù mọ́ lára bẹ́ẹ̀. Ẹlòmíì tó bá jẹ sàúrù ó máa dà láàmú. Ẹlòmíì kódà kó má jẹ kó jẹ kò ní ṣe nǹkan kan fún un. Bẹ́ẹ̀ sì ni ẹlòmíì ò like ẹ̀. Téèyàn bá ti wá like ẹ̀, kódà kó jẹ́ èso àbí kó jẹ́ omi àbí nǹkan tí kò ní jẹ́ nǹkan tó máa pààyàn lára púpọ̀, kéèyàn gbìyànjú kéèyàn ṣe kí ni o, kéèyàn jẹ àlùbáríkà ṣe kí ni o, ó wà ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tí á wò, òun náà ni tàkìrù sahur, tàkìrù sahur. So ìmáa jẹ sàúrù ní ìgbẹ̀yìn ìgbà tí sàúrù bá ṣe kí ni o, tó bá fẹ́ lọ end, tí sàúrù bá fẹ́ end. So ìmáa jẹ sàúrù ní àsìkò yẹn. So lápèjúwe nísìn, tá a bá wo Nàìjíríà wa yìí nísìn, mostly ní Nàìjíríà yìí, á rí wípé ní sàúrù ní jíjẹ, so ó tún sì lọ bí ká sọ pé aago 5 kọjá àwọn ìṣẹ́jú mélòó kan, a sì lè jẹ sàúrù nígbà yẹn. So ní àwọn apá kan ní ilẹ̀ Nàìjíríà wa yìí. Bẹ́ẹ̀ tá a bá wo àwọn apá kan, á rí i pé sàúrù wọn sì máa wọ bíi 5:30, wọ́n sì lè jẹ sàúrù ní bíi 5:30 láwọn apá kan. Kò ń ṣe pé ká wá jí bí aago 3 lóru ká wá sọ pé a fẹ́ jẹ kí ni o, a fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ sàúrù. Ká má ṣe bẹ́ẹ̀, ká má ṣe bẹ́ẹ̀, ká lọ lára. So ká lọ lára kó tó di pé a ṣe kí ni o, a jẹ sàúrù. Báwo láti mọ̀ àsìkò tí a jẹ sàúrù àtàsìkò tí a dá sàúrù tá a dá dúró? Òun náà ni pé a máa ń pè nǹkan kan nínú kí ó ní pé alfajirul kazib walfajirul Sadiq. So alfajirul kazib, òun náà ni ìrun àkọ́kọ́ tí a máa kọ́kọ́ ń pè. So tó bá ti pe ìrun yẹn, ìrun yẹn máa ta wá jí pé ó yẹ dìde o, ẹ wá jẹ sàúrù. Tó bá ti fi lè pe ìrun yẹn o, so ó ti túmọ̀ sí pé a lè jẹ sàúrù ní táìmù yẹn. So òun la máa ń pè ní alfajirul kazib. So wọ́n máa pè é normally bí a ti máa ń pe ìrun nìyẹn. So tó bá ti pè é báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní jẹ sàúrù wa. So ṣùgbọ́n alfajiru Sadiq, so ìrun ẹlẹ́ẹ̀kejì tá a máa ń pè yẹn tí wọ́n wá áàdì sínú ẹ̀ pé As-salatu khairun minan nawm. So tá bá ti gbọ́ bẹ́ẹ̀, ó ti pè wá síbi pé ní gbogbo sàúrù tá bá léwu ká máa jẹ ní táìmù yẹn o, ká ṣe kíni, ká dà á dúró. Ká ṣe kíni, ká dà á dúró tó bá ti di àsìkò ìyẹn bẹ́ẹ̀, tá bá ti gbọ́ ìpè ìrun alfajiru sodiq. So ìbéèrè lè wà lórí pé tá bá wá ń jẹun lọ́wọ́ tí ìpè ìrun yẹn wá wá, ní tó máa tó dáa jù náà ni pé kéèyàn yára tètè sáré ṣe kíni o, láti tètè sáré jẹ oúnjẹ yẹn ní kíákíá, kó sì ṣe kíni o, kó farabalẹ̀ mumi sí i. So àbí kẹ̀ èèyàn wá ń jẹun lọ́wọ́, wá kú bí òkèlè kan, èèyàn wá ti gbé sẹ́nu báyìí ni wọ́n wá pe ìrun yẹn. Tó wá ti pe ìrun yẹn, gbìyànjú kó jẹ́, kó gbé mì, kó sì ṣe kíni, kó mumi sí i. Má sọ pé ò ní mumi sí i, mumi sí i, kó wá ṣe kíni, kó sinmi. So ìyẹn ti pè ẹ́ sípa pé ní o sàwúrù ní jíjẹ o, ó ti ṣe kíni o, ó ti tó lásìkò yẹn. So tá bá ti fi lè ṣe eléyìí, so àwẹ̀ wa yóò ṣe kíni, yóò lálàáfíà. So lára àwọn súnánú sọ́ọ̀mù wàdábùhù tí ń bẹ níbi pé ká gbà, kò ń ṣe pé ká kọ̀ wá dà á pọ̀ pé ẹ ṣèbí àwọn nàṣọ̀níyà, ṣèbí àwọn náà máa ń ṣe báyìí, àwọn yẹ̀hùdíyà àwọn náà máa ń ṣe báyìí. No, ìyàtọ̀ ń bẹ láàrin mùsùlùmí àti àwọn nàṣọ̀níyà àtàwọn yẹ̀hùdíyà tó bá ti ń débi ọ̀rọ̀ ìdájọ́ ẹ̀sìn. Tó ẹ jẹ́ ká wá wo inú Al-Qur'an ní inú Suratul Baqarah ní àyà 187. Auzubillahi minash shaitani rajim. Uhilla lakum laylata siyami rafasu ila nisaikum hunna libasun lakum wa antum libasun lahun. Alima Allahu annakum kuntum taqtanuna anfusakum fataba alaykum wa afa ankum. Fal'ana bashiruhunna wabtagu ma kataba Allahu lakum wakulu washrabu hatta yatabayyana lakumul khaytul abyadu minal khaytil aswadi minal fajr thumma atimmu siyama ilal layl wala tubashiruhunna wa antum aakifuna fil masajid. Tilka hududullahi fala taqrabuha kadhalika yubayyinu Allahu ayatihi linnasi la'allahum yattaqun. Sadaqallahu maulana al-karim. Ní tí a fẹ́ lò ń bẹ̀ òun náà ni wàkùlù, ẹ máa jẹ, washrabu, ẹ sì máa mu, hatta yatabayyana lakumul khaytul abyadu minal khaytil aswadi minal fajr, títí tí ẹ fi ṣe yàtọ̀ tí ó hàn sí yín wípé ní òòrùn tírẹ́ẹ̀dì funfun, òwú funfun, ó ti ṣe kí ni o, ó ti wálẹ̀ fún kí ni o, òwú dúdú, òwú dúdú ní kí ni o, lásìkò àlùfájàrí. Nítorí pé tá a bá wo òru nísìnyí, á rí wípé ní àwọn táìmù kan máa ń bẹ ní àárín òru tó yẹ pé ó máa funfun. Á rí ní pé àwọn táìmù kan ń bẹ láàárín òru tó yẹ sí pé ní ó máa dúdú. Táwọn méjèèjì bá ti fi lè wọ̀ fúnra wọn fún àlùfájàrí, lẹ́yìn ìgbàgbà náà tó ń mà àti mùsùlùmí ìlàláì, kéèyàn wá pé ààwẹ̀ rẹ̀ lọ di kíni o, lọ di òru. So ní táìmù yẹn ni a wá sọ pé yẹ̀sì á jẹ kíni o, á jẹ sahur. So àsìkò tí funfun yẹn tó ti lọ, tí dúdú yẹn náà tó ti ṣe kíni, tó ti jọ wálẹ̀ fún àlìfájàrí. So táìmù yẹn lá ṣe kíni o, láwa pé ààwẹ̀ wa lẹ́ni tó já sí pé ní o, á jẹ sahur. So títí lọ di àsìkò ìgbà tí a fi ṣe kíni o, tí a fi túnu. Àwa bẹ Ọlọ́run, ìwọ̀nba èyí tí a gbọ́ yìí, Ọlọ́run jẹ́ ó ṣe wá ní àǹfààní, Ọlọ́run jẹ́ kí ó wúlò fún wa, Ọlọ́run má da àwẹ̀ wa nù, ṣé ní nǹkan tí wọ́n Ọlọ́run tí ó tẹ́wọ́ gbà ní ọwọ́ wa. Ojútólé TV, Ọlọ́run má jẹ́ ó dàrú, má jẹ́ ó bàjẹ́. Wa rafa'nahu makanan aliyya. A lè fẹ́ ní ìdí láti béèrè àwọn ìbéèrè So tí ò bá yé wa nínú ẹ̀sìn, ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi sí 08136152856, 08136152856, 08136152856. Tẹ́ bá ti pè àbí kẹ́ message mi lórí WhatsApp, so èmi náà ni màá dá yín lóhùn. Ẹ bá tún fẹ́ mọ̀ nípa mi sí, so ẹ lè lọ sórí Facebook, kẹ́ tẹ Alege Jamiu, èmi ló máa gbé wá. Bẹ́ẹ̀ lọ sórí Instagram, kẹ́ tẹ Alege Jamiu, èmi náà ni yóò gbé wá, Alege, then Jamiu Jamiu. So èmi ni yóò gbé wá. Ṣùgbọ́n ẹ bá fẹ́ lọ sórí TikTok, ẹ kọ Albayani, bẹ́ẹ̀ tí kọ ní Elbayahniy. So bẹ́ẹ̀ ti kọ Albayani ní ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé lórí YouTube ni, ẹ kọ Albayani blog. So ó jẹ́ Albayahniy, then máa fi blog sí blog. So bí àwọn kinní mi bí ó ti lọ nìyẹn. Àfáà tí wọ́n ń ṣe lecture fún àwọn náà ni Al-Ustaz Muhammad Lijami Ali Alege Albayani, Royal Albayani Abu Suad, alladhi jama al-khairat wal barakat wa fakhul ulama. So kí Ọlọ́run kí ó ṣe èyí tí a gbọ́ yìí, kó ṣe ní mizanu dáadáa fún wa, kó sì tẹ́wọ́ gbà ní ọwọ́ wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin, alhamdulillahi rabbil alamin. Amin.